Ti pa oṣù o. Ààbò rẹ̀ tó dájú lórí ayé wa, ààbò rẹ̀. Ìwọ ló ta gbogbo wa títí dòní. Ìwọ làwọn tó gbà wá lọ́wọ́ ewu. Ẹ̀kọ́ rí sọ́ba olóore ká. Hallelujah. Hallelujah. Mo ṣe Ọlọ́run ìfẹ́. Bóyá máa fi jọyìn bàbá. Máa fi jọyìn bàbá. Bàbá lè jọ. Ìjó tí mo jó, ìjó àdúrà ni. Ìjó tí mo jó, ìjó Jésù ni. Àgbà má jẹ̀ tẹ̀mí wájú. Bóyá máa fi jọyìn bàbá. Ẹ pariwo go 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 go. Kò ṣètò lójú àdúrà tí mi. Kò ṣètò lójú àdúrà tí mi. Ìgbà tó ti ní kí máa máa jáwé. Ìgbà tó ti ní kí máa máa wẹ̀kọ̀. Kò ṣètò lójú àdúrà tí mi. Ó yá, ó ṣe bàbá, bàbá gbà ó. Ó ṣe bàbá. Agbanilágbàtàn. Agbanilágbàtàn. Mo ríre, mo ríre, mo ríre gbà ó. Mo ríre, mo ríre, mo ríre gbà. Mo ríre, mo ríre, mo ríre gbà. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere. A ó kọrin ọpẹ́, a ó kọrin ìyìn, àwa yóò kọrin ògo. Ọlọ́run tó dá wa láwòrán ara rẹ̀. Bóyá Chineke dị mma. Hey! Chineke dị mma. Chineke dị mma. Chineke dị mma. Onye kere ụwa mekpekpere n'ala. Onye kere ụwa mekpekpere n'ala. Onye kere ụwa mekpekpere n'ala. Bóyá Olúwa
Hallelujah. This is the word of the Lord. Ye are the light of the world. A city that is set on a hill cannot be hid. Neither do men light a candle and put it under a bushel, but on a candlestick, and it giveth light unto all that are in the house. Let your light so shine before men, that they may see your good works and glorify your Father which is in heaven. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè máa yin bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olórí ọ̀fẹ́, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àánú èyí tí a tún rí gbà láti tún péjọ nínú ìsìn yìí lónìí. Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ oore ọ̀fẹ́ ọ̀sẹ̀ tó kọjá. A dúpẹ́ oore ọ̀fẹ́ tí ọ̀sẹ̀ tuntun yìí tí a tún mú lónìí, torí pé a mọ̀ pé ẹ ti lọ ṣáájú wa nínú ọ̀sẹ̀ náà. Ǹjẹ́ Olúwa béèrè wípé ọ̀sẹ̀ tuntun yìí jẹ́ kó dára fún wa. Bí a ti péjọ níwájú yín nínú ìsìn yìí, Ẹ̀mí Mímọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí ògo yín kó kún inú ilé yìí. Jẹ́ kí ògo yín kó kún ayé wa. Ẹ jẹ́ kí àánú yín kó sàn sínú ayé wa. Ohunkóhun tí ẹnikẹ́ni lè gbé wá tó dàbí òkè, Olúwa, sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Ohunkóhun nínú ayé ẹnikẹ́ni tó jẹ́ ìdààmú, bí wọ́n ti dé iwájú yín lónìí, Olúwa, bá ẹni wọn pàdé. Ohunkóhun tó jẹ́ àìní nínú ayé ẹnikẹ́ni, bí wọ́n ti wá síwájú yín lónìí, Olúwa, ọwọ́ yín jẹ́ kó mójútó. Gbogbo ọkàn tó ti wà lábẹ́ ìsìn yìí àtàwọn tí yóò tún darapọ̀ mọ́ wa, lórúkọ ti Jésù, gbogbo wa pátápátá a ó jẹ́ alábùkún fún. Ògo yín yóò kún ayé wa. Ẹ̀mí Mímọ́, ẹ lọ ṣáájú wa kí ẹ gba àkóso ohun gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ìsìn, a ó kọ orin ìjúbà, "Oh for a Thousand Tongues to Sing." Ẹ jẹ́ ká dìde.
Jesus, the name that shines my fears, that bids my sorrow cease. Praise music in the sinner's
You are happy to be here today, shout hallelujah. Glory be to God. Ẹ bá ń jọwọ́ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ẹ kú sinmi òní o. Will you greet somebody beside and behind you, wave to them and say you are welcome in Jesus' name. It's nice to see your face again. Blessed be the name of the Lord. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá látòṣù 3 àbí 4 sẹ́yìn. Mo rójú yín o, mo rójú yín, mo rójú yín. Glory be to God. I'm so happy and delighted to welcome you. Please be seated. Ẹ jẹ́ ká jókòó. To God be the glory. To God be the glory. Òní jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀.
Today is a day dedicated.
Ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀
It is a day dedicated
láti fi yẹ́ àwọn bàbá sí.
to honor our fathers.
Ó sì jẹ́ ayọ̀ mi láti kí gbogbo àwọn bàbá tó ń bá wa jọ́sìn.
And it is my joy to greet all the fathers worshiping with us.
Ẹ jẹ́ ká dìde níbi tá a wà.
Let's be upstanding wherever we are.
A fẹ́ kí yín.
We want to greet you specially.
A lè má lè wá bá yín lọ́wọ́ bí ìṣe wa.
We may not be able to shake hands with you as is our custom, but we can still greet you.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o,
Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o.
Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o.
Four times.
Ẹ ṣeun, we celebrate you, our fathers.
Thank you so much. A mọ rírì yín, ẹ̀yin bàbá wa.
We thank you for being wonderful fathers
A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ bàbá oníṣẹ́ ìyanu
at home and in the church.
nínú ilé àti nínú ilé ìjọsìn.
We bless the name of the Lord for your lives.
A bùkún orúkọ Olúwa fún ayé yín.
And we pray that the Lord will move you from glory to glory.
A sì gbàdúrà pé Olúwa yóò tẹ̀ yín síwájú láti inú ògo sí inú ògo.
On behalf of our president,
Ní orúkọ ààrẹ wa,
the Reverend Dr. Samson Supo Ayokunle,
ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé Ṣùpọ̀ Ayọ̀kúnlé,
and the entire Nigeria Baptist Convention,
àti gbogbo àjùmọ̀ṣe gbogbo ìgbìmọ̀ Nigeria Baptist Convention.
we celebrate you and we thank you for always being there for the church, for the community, and also for the nation.
A mọ rírì yín. A sì dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀ ń wà níbẹ̀ fún wa nínú ìjọ, fún àwùjọ, àti fún orílẹ̀-èdè.
A gbàdúrà wípé Olúwa yóò tún mọ fún yín ní ọ̀pọ̀ ọdún nínú ayọ̀ àtàlàáfíà.
We pray the Lord will give you many more years in prosperity and health.
Lọ́dún tí ń bọ̀, ayọ̀ lẹ́ ó tún fi ṣe ọjọ́ bàbá.
We will celebrate next year's Father's Day with joy.
Lónìí, a lè má ní àǹfààní láti pín ẹ̀bùn bá a ṣe máa ń pín nínú ìsìn.
Today we may not have the privilege to distribute gifts as we usually do.
Mo rọ gbogbo àwọn ọmọ àtìdílé láti fún àwọn òbí wa ní ẹ̀bùn nígbà tá a bá délé. Olúwa yóò wà pẹ̀lú wa tàbí lẹ́yìn ìsìn.
All the children and families to give gifts to the fathers.
Ìsìn yìí is in line with the protocol of the COVID-19.
This service ó wà ní tẹ̀lé pẹ̀lú àgbékalẹ̀ ìjọba fún COVID-19.
And thank God, as I look at us, most of us are actually putting on our face mask very well.
Mo sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wa là ń lo ohun tí a fi ń bomú àtẹnu wa dáradára.
Please, if you are not putting it on well, please put it on well.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá lò dáadáa, ẹ ṣe é kẹ́ lò ó dáadáa.
Thank you so much.
Ẹ ṣe púpọ̀.
We appreciate you.
A mọ rírì yín.
We know very soon we will throw all these things away.
A mọ̀ pé láìpẹ́ láì jìnnà a ó ju gbogbo eléyìí dànù.
I said very soon we will throw all these things away.
Kò ní pẹ́, kò ní jìnnà, a ó ju gbogbo eléyìí sílẹ̀.
And our testimony will be full.
Ẹ̀rí wa yóò sì kún.
Once again, I thank you for coming.
Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ pé ẹ wá.
You are welcome in Jesus' name.
Ẹ kú àbọ̀ lórúkọ Jésù.
A kí àwọn adarí ẹgbẹ́ ọkùnrin oníhìnrere.
We greet the leaders of the Men's Missionary Union and our chairman, the secretary and all council members,
A kí alága wa, akọ̀wé àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ wa, pẹ̀lú gbogbo ẹ̀yin bàbá lápapọ̀.
as well as all our fathers.
Olúwa yóò tẹ̀ yín síwájú.
The Lord will move you forward.
You are welcome.
Ẹ kú àbọ̀.
Ẹ jẹ́ ká wo àwọn bí ìsìn ṣe ń lọ. Ẹ lè máa wo gbogbo àwọn announcement yín nínú ìwé.
A ò ní ní àkókò láti kà wọ́n.
As the service progresses, look through the announcement in your bulletin.
God bless you.
Ọlọ́run á bùkún yín.
For our Sunday school,
Fún ètò ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa,
our topic is
orí ọ̀rọ̀ wa ní
the gifts of wisdom.
àwọn ẹ̀bùn ọgbọ́n.
The gifts of wisdom.
Àwọn ẹ̀bùn ọgbọ́n.
Remember, since the beginning of the month,
Ẹ kí a rántí pé láti ìbẹ̀rẹ̀ oṣù yìí,
we have been looking at wisdom from Proverbs.
a ti ń wo ọgbọ́n láti inú ìwé òwe.
We have looked at the call of wisdom.
A ti wo ìpè ọgbọ́n.
We have looked at the value of wisdom.
A ti wo ìdíyelé ọgbọ́n.
Today we are looking at the gifts of wisdom.
Lónìí, a ó máa wo àwọn ẹ̀bùn ọgbọ́n.
Our text is Proverbs chapter 8,
A ó rí Bíbélì kà nínú òwe orí ìkẹjọ,
starting from verse 8 and spans through to verse 21.
láti ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ 21.
The study is divided into two segments,
A pín ẹ̀kọ́ náà sí abala méjì,
from verse 8 to 14,
láti ẹsẹ̀ kẹjọ dé ẹsẹ̀ 14,
where we talk about a call to choose wisdom.
níbi tí a sọ nípa ìpè láti yan ọgbọ́n.
A call to choose wisdom.
Ìpè láti yan ọgbọ́n.
And the second segment is from verse 17 through to 21,
Apá kejì ẹ̀kọ́ náà a rí láti ẹsẹ̀ 17 dé 21,
where we talked about the positive nature of wisdom.
níbi tí a ti sọ nípa àbùdá ọgbọ́n èyí tó dára.
The positive nature of wisdom.
Àbùdá ọgbọ́n èyí tí ó dára.
The focus of our study today
Àfojúsùn ẹ̀kọ́ wa lónìí
is for us to know and understand
òun ni fún wa láti mọ̀ àti láti ní òye
that when you get wisdom,
wípé nígbà tí ẹ bá ní ọgbọ́n,
you receive certain gifts, you receive certain benefits.
ẹ ó tún gba àwọn ẹ̀bùn mìíràn kún, ẹ ó gba àwọn àǹfààní mìíràn kún.
There are benefits, there are gifts that accrue to you
Ó ní àwọn ẹ̀bùn àti àǹfààní tí yóò wá pẹ̀lú ọgbọ́n
by accepting wisdom.
nígbà tí ẹ bá gba ọgbọ́n.
There are things that automatically generate from wisdom,
Ó ní àwọn ohun kan tó máa ń tinú ọgbọ́n yọ jáde,
which until and unless you embrace wisdom,
tó fi jẹ́ pé àyàfi tí ẹ bá gba ọgbọ́n,
you may not be able to receive those gifts.
ẹ ò ní lè gba àwọn ẹ̀bùn náà.
So therefore, the first part of our study
Nítorí náà, abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa yìí ó ń pè wá
calls out to seek wisdom,
láti wá ṣe àwárí ọgbọ́n, láti gba ọgbọ́n
to get wisdom above any other thing, to price wisdom
ju ohun mìíràn lọ, láti fi ìdíyelé ọgbọ́n ju fàdákà, ju wúrà lọ, ju ọrọ̀.
above silver, above gold, above riches. But the wisdom is this, that when you get wisdom,
Ṣùgbọ́n ọgbọ́n náà nìyí, ní wípé nígbà tí ẹ bá ní ọgbọ́n,
silver, gold, and riches
fàdákà, wúrà àti ọrọ̀
will become gifts that you will receive,
yóò jẹ́ àjẹmọ́nú fún ọ àti ọ̀pọ̀lọpọ̀ ohun bẹ́ẹ̀.
and many other things. From verse 8,
Láti ẹsẹ̀ kẹjọ,
we see wisdom personified
a rí ọgbọ́n tí a fi ṣe àpèjúwe ènìyàn gẹ́gẹ́ bí obìnrin
like a woman talking about herself, trying to sell herself,
tó ń sọ nípa ara rẹ̀, tó ń gbìyànjú láti polówó ara rẹ̀,
and trying to tell you that when you love me,
tó sì sọ pé nígbà tí ẹ bá fẹ́ràn mi, èmi yóò fẹ́ràn yín pẹ̀lú.
I will also love you. And when you embrace me, the things that you will get as gifts are precious.
Nígbà tí ẹ bá fà mí mọ́ra, àwọn ohun tí ẹ ó ní gẹ́gẹ́ bí ẹ̀bùn yóò jẹ́ ohun tó ní ìdíyelé ńlá.
That same verse 8 tells us the quality of the kind of wisdom that we are talking about,
Ní ẹsẹ̀ kẹjọ bákan náà, ó fi yé wa àwọn àbùdá ọgbọ́n tí à ń sọ nípa rẹ̀,
exemplifying the wisdom of God,
tí ó fi ń ṣe àfikalẹ̀ ọgbọ́n Ọlọ́run,
different from the wisdom of men or worldly wisdom.
èyí tó yàtọ̀ sí ọgbọ́n ènìyàn tàbí ti ayé yìí.
And you will see from that statement that wisdom is saying
Ẹ ó sì rí ní inú ẹsẹ̀ náà pé ọgbọ́n wípé
that there is no impurity in me, there is no lie in me, there is no deceit in me.
kò sí àìmọ́ kankan nínú mi, kò sí àìṣòótọ́ nínú mi, kò sí ìṣẹ̀tàn nínú mi.
Everything I say or do is straight.
Ohunkóhun tí mo bá sọ tàbí tí mo bá ṣe ó tọ̀nà.
There is no corner corner there.
Kò sí àyídà.
Verses 10 and 11,
Nínú ẹsẹ̀ 10 àti 11,
which are our anchor verses,
èyí tó jẹ́ ohun tá a ó tẹnu mọ́,
tells us to reach out, to look for wisdom, to get knowledge.
Ó ń pè wá pé kí a jáde lọ láti gba ọgbọ́n àti ìmọ̀.
Now, wisdom is crying out, saying, "Receive my instruction, not silver.
Ọgbọ́n ń ké, ó ń wí pé, ẹ gba àwọn ìtọ́ni mi, Kì í ṣe fàdákà.
Receive knowledge rather than choice gold.
Ẹ gba ìmọ̀ Ju wúrà lọ.
For wisdom is better than rubies."
Nítorí pé ọgbọ́n ó dáa ju rúbì lọ.
Iyùn.
Ó dáa ju iyùn lọ.
And all the things that may be desired
Ohun gbogbo tí a lè fẹ́
are not to be compared to wisdom.
kò sí èyí tí a lè fi wé ọgbọ́n.
That is verses 10 and 11 of Proverbs chapter 8.
A rí eléyìí nínú ẹsẹ̀ 10 àti 11.
So what can we say the worth of wisdom is?
Kí ni a lè pè ní ìdíyelé ọgbọ́n?
It is priceless.
Kò ní iye.
Because things that we consider as very, very costly, expensive and precious,
Nítorí àwọn ohun tí a sọ pé wọ́n gbé iye lórí, bíi fàdákà, bíi wúrà, ọgbọ́n wípé
like silver, like gold, wisdom says they cannot be compared to me.
a ò lè fi wọ́n ṣe àpèjúwe òun.
That means I'm far, far precious than gold. I'm far precious than silver.
Èyí túmọ̀ sí pé mo níye lórí ju fàdákà àti wúrà lọ.
So, seek wisdom.
Nítorí náà, ẹ wá ọgbọ́n.
That is the first section of our study.
Èyí ni abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa.
There is a voice of wisdom calling out.
Ohùn ọgbọ́n kan pè síta.
Pursue wisdom.
Ẹ lépa ọgbọ́n.
Look for wisdom.
Ẹ ṣe àwárí ọgbọ́n.
Don't be pursuing more physical things.
Má ṣe àwárí ohun tí a lè fọwọ́ bà tàbí tí a lè fojú rí.
Don't be running after gold or silver.
Má ṣe àwárí fàdákà tàbí wúrà.
Don't be pursuing earthly riches.
Má ṣe àwárí ọrọ̀ ayé yìí.
Pursue wisdom.
Lépa ọgbọ́n.
Because when you pursue wisdom,
Nítorí nígbà tí o bá ṣe ìlépa ọgbọ́n,
wisdom will give you gifts.
ọgbọ́n yóò fún ọ láwọn ẹ̀bùn.
This first section of our study also tells us what will be the kind of pattern of life of somebody who has wisdom.
Abala àkọ́kọ́ yìí ó tún sọ fún wa wípé irú ìgbé ayé ẹni tó bá ní ọgbọ́n, bí yóò ṣe máa gbé ìgbésí ayé rẹ̀.
Prudence,
Yóò jẹ́ ẹni tó mọ ohun tó yẹ kó ṣe.
knowledge, discretion.
Yóò ní ìmọ̀. Yóò ní ọgbọ́n.
Such a person will be humble.
Yóò jẹ́ onírẹ̀lẹ̀.
That person will not be arrogant.
Kò ní gbéraga.
That person will hate evil behavior.
Irú ẹni bẹ́ẹ̀ yóò kórìíra ìwà àìdáa.
That person will not be a liar.
Irú ẹni bẹ́ẹ̀ kò ní máa parọ́.
That person will receive counsel and ability to give counsel.
Irú ẹni bẹ́ẹ̀ yóò gba ìtọ́ni, yóò sì lè fún ní ìtọ́ni.
Sound judgment,
Yóò lè dájọ́ bó ṣe yẹ.
understanding, and power.
Yóò ní òye. Yóò sì tún lágbára.
The second part of our study is the positive nature of wisdom.
Abala kejì ẹ̀kọ́ wa òun ni àwọn àbùdá ọgbọ́n tó dára.
Wisdom is positive, even when it is misrepresented to be foolishness at times.
Ọgbọ́n jẹ́ ohun tó dára, Nígbà bó bá tilẹ̀ jẹ́ pé a tẹ̀ fi pè ní àìgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Wisdom, everything about wisdom is positive.
Ọgbọ́n,
There's nothing negative about wisdom.
Ohun gbogbo tó rọ̀ mọ́ ọgbọ́n ó jẹ́ ohun tó dára.
So we see the nature of wisdom, that it is positive from verse 17 to 21.
Nítorí náà, a rí àbùdá ọgbọ́n wípé ó dára láti ẹsẹ̀ 17 dé 21.
Wisdom is available, we see it,
Ọgbọ́n ó jẹ́ ohun tí a lè rí,
to everyone
ó sì jẹ́ ohun tí a lè rí gbà fún gbogbo ènìyàn tó bá lépa rẹ̀.
that seek it. Wisdom is available to everyone that seek it.
Ọgbọ́n wà ní àrọ́wọ́tó àwọn tí wọ́n bá lépa rẹ̀.
Wisdom will reciprocate the love that anyone that seeks wisdom gives out.
Ọgbọ́n yóò máa fi ìfẹ́ hàn fún ẹni tó bá lépa rẹ̀.
The fruit of wisdom is precious than other materials.
Àwọn èso ọgbọ́n wọ́n níye lórí ju ohun mìíràn lọ.
Wisdom will walk by the way of righteousness.
Ọgbọ́n yóò tẹ̀lé ipa ọ̀nà òdodo.
Wisdom will follow the path of justice.
Ọgbọ́n yóò tẹ̀lé ipa ọ̀nà ìdájọ́.
Wisdom will bring wealth.
Ọgbọ́n yóò mú ọrọ̀ wá.
Remember Solomon.
Ẹ rántí Sólómọ́nì.
He received wisdom and he became rich.
Ó gba ọgbọ́n ó sì di ọlọ́rọ̀.
He became wealthy.
Ó di olówó.
He received wisdom and was able to give good counsel.
Ó gba ọgbọ́n ó sì lè ṣe ìdájọ́ tó yẹ.
He received wisdom.
Ó gba ọgbọ́n.
When he gave judgment, people will always be amazed.
Nígbà tó dájọ́,
Where does this wisdom come from?
yóò ya àwọn ènìyàn lẹ́nu, ibo ni irúfẹ́ ọgbọ́n yìí ti wá?
The wisdom of God is not worldly craftiness.
Ọgbọ́n ti Ọlọ́run kì í ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ti ènìyàn.
The wisdom of God is not being cunning.
Ọgbọ́n Ọlọ́run kì í ṣe kéèyàn máa ṣe àyípàyídà.
The Bible says the wisdom of God is first and foremost pure.
Bíbélì sọ pé lákọ̀ọ́kọ́ ọgbọ́n ti Ọlọ́run ó jẹ́ mímọ́.
There is no craftiness in godly wisdom.
Kò sí àlùmọ̀kọ́rọ́ yìí nínú ọgbọ́n ti Ọlọ́run.
May the Lord make us wise.
Kí Ọlọ́run kí ó fún wa ní ọgbọ́n.
The Bible says in Ephesians chapter 5
Bíbélì wí nínú ìwé Éfésù orí ìkarùn-ún
that we should walk circumspectly.
pé kí a máa rìn bó ṣe yẹ,
Verse 15. Not as fools,
láì ṣe bí òmùgọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n.
but as wise. So wisdom is fundamental.
Nítorí náà ọgbọ́n jẹ́ ohun tí a ò lè ṣe láì ní.
The Bible says wisdom is the principal things.
Bíbélì sọ pé ọgbọ́n ó jẹ́ ohun tó ṣe pàtàkì jùlọ.
How do you get godly wisdom?
Báwo lẹ ó ṣe gba ọgbọ́n Ọlọ́run?
Seek it.
Ẹ lépa rẹ̀.
Desire it.
Ẹ pòǹgbẹ rẹ̀.
When you desire wisdom, when you seek wisdom, wisdom will be available unto you.
Nígbà tí ẹ bá pòǹgbẹ ọgbọ́n, nígbà tí ẹ bá lépa ọgbọ́n, ọgbọ́n yóò wà ní àrọ́wọ́tó yín.
Our golden text
Ẹsẹ̀ láti rántí wa
is verses 10 and 11.
àwọn wà nínú ẹsẹ̀ 10 àti 11.
Proverbs 8, 10 to 11.
Ìwé Òwe orí kẹjọ ẹsẹ̀ 10 àti 11.
Receive my instruction and not silver, and knowledge rather than choice gold.
Gba ẹ̀kọ́ mi kì í sì ṣe fàdákà, Sì gba ìmọ̀ ju wúrà àṣàyàn lọ.
For wisdom is better than rubies,
Nítorí tí ìmọ̀ ju ìyún lọ.
and all the things that may be desired are not to be compared to it.
Ohun gbogbo tí a lè fẹ́ kò sí èyí tí a lè fi wé e.
May the Lord make us wise.
Kí Olúwa kí ó ṣe wá ní ọlọ́gbọ́n.
Can we pray and ask Him for His wisdom?
Ẹ jẹ́ kí a gbàdúrà kí a sì béèrè fún ọgbọ́n Ọlọ́run.
Ask God for godly wisdom.
Ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run kó fún yín ní ọgbọ́n rẹ̀.
Say to Him, God, make me wise.
Ẹ sọ pé "Ọlọ́run, sọ mí di ọlọ́gbọ́n ènìyàn."
If hitherto you have been a crafty person
Tí o bá ti jẹ́ ènìyàn àlùmọ̀kọ́rọ́ yìí títí di ìsinyìí,
and you are presenting yourself as wise,
tí o sì rò pé o jẹ́ ọlọ́gbọ́n, Rárá o, o kì í ṣe ọlọ́gbọ́n.
no, you are not wise. You are crafty.
O jẹ́ onímọ̀ búburú ni.
Just tell God, I don't want to engage in craftiness.
Sọ fún Ọlọ́run, N ò fẹ́ máa ṣe àlùmọ̀kọ́rọ́ yìí mọ́.
I don't want to be cunning.
N ò fẹ́ máa jẹ́ onímọ̀kímọ̀ mọ́.
I want to be wise, truly wise.
Mo fẹ́ jẹ́ ọlọ́gbọ́n tòótọ́.
God, make me wise.
Ọlọ́run, sọ mí di ọlọ́gbọ́n.
Bring your prayers to a close.
Mú àdúrà rẹ wá sí ìdánidúró.
Father, thank you for the opportunity
Bàbá, a dúpẹ́ fún àǹfààní yìí láti gbé ọ̀rọ̀ yín yẹ̀wò lẹ́ẹ̀kan sí i.
to look at your word again. Wisdom is calling out, and we are responding to wisdom.
Ọgbọ́n ń pè síta, a sì ń dá ọgbọ́n lóhùn báyìí.
Father, grant us godly wisdom.
Bàbá, ẹ fún wa ní ọgbọ́n títí yín.
And let this be a mark of our lives.
Ẹ sì jẹ́ kí eléyìí kó jẹ́ àmì ayé wa.
In Jesus' name.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
Ní ọdún yìí fún ọjọ́ bàbá wa,
This year for our Father's Day,
ohun tí à ń wò náà ni àwọn bàbá gẹ́gẹ́ bí díngí.
our focus is fathers as mirrors.
Èmi ni díngí.
I am the mirror.
Bẹ́ẹ̀ ni bàbá kọ̀ọ̀kan.
So also each father.
A fẹ́ bọlá fáwọn bàbá.
We want to honor our fathers.
Tó nítorí náà, a ní àkànṣe orin.
Therefore, we have a special rendition.
Ẹ mọ̀ pé nítọjọ́ ìyá náà a ṣe àkànṣe orin.
We know that during the Mother's Day we had a special song also.
In fact, àkànṣe orin wa yẹn tiẹ̀ ti ń break record.
And that song is breaking records across the globe.
Over 100 and I think 17 or 18 people have actually watched it.
Over 118,000 people ni wọ́n ti wo orin náà lágbàáyé.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
A tún ní àkànṣe orin fún ọjọ́ bàbá
We also have a special song for our Father's Day today to honor our fathers.
láti bu ọlá fáwọn bàbá. Ẹgbẹ́ akọrin ó sì kọ àkànṣe orin náà.
The choir will take that special song
Tí a bá ti ka Bíbélì tán.
after reading the Bible.
Lẹ́yìn ìgbà tí bàbá wa Pa Olú Ajólóore,
After which our father, Pa Dr. Ajolore,
wọ́n ó darí wa nínú àkànṣe ètò.
will lead us in a special program.
Ẹ jẹ́ ká farabalẹ̀ bí a ṣe ń bọlá fáwọn bàbá.
Let's be patient as we honor our fathers today.
Scripture reading first.
Bíbélì kíkà.
Ephesians
4, 6, 1 to 4.
Éfésù orí ìkẹfà, ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrin. Ephesians 6:1 to 4. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin ìkíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè wà pẹ́ ní ayé. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Olúwa kí ó bùsùn kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Bàbá wa, bàbá o, àmọ́ rírì yìí o, ẹ kú oríire. Orílẹ̀-èdè o, ẹ ò ní dìrú. Lágbára Ọlọ́run. Bàbá wa o, ayé yìí á dára. Bàbá wa, bàbá o, àmọ́ rírì yìí o, ẹ kú oríire. Orílẹ̀-èdè o, ẹ ò ní dìrú. Lágbára Ọlọ́run. Bàbá wa o, ayé yìí á dára. Kò sóhun tá lè fi bàbá wé. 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 May the Lord bless you. Make his face shine on you. You shall live to excel. Kò sóhun tá lè fi bàbá wé. May the Lord bless you. Make his face shine on you.
Bàbá mi, my father.
Ẹ ó jẹun ọmọ, iṣu ọmọ ò ní jó yín lẹ́nu.
Bàbá o bàbá mi, my father.
Bàbá o bàbá mi, bàbá rere o.
Bàbá o bàbá mi, my father.
Iṣu ọmọ jiná fún ìjẹ bàbá.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Iṣu ọmọ jiná fún ìjẹ bàbá o.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Ẹ ó sin Jésù títí dọjọ́ alẹ́ o bàbá.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
A ò ní wáyé tí, ẹ ò ní ṣàìsàn àmín o.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
A ò ní wáyé tí, ẹ ò ní ṣàìsàn àmín.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Ọjọ́ òní ṣojú yín, ẹ ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Ọjọ́ òní ṣojú yín, ẹ ó ṣọ̀pọ̀ rẹ̀ dandan ni.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà bàbá o.
Ẹ ò ní ṣọ́kù, ẹ ò ní mọ̀yà láyé.
Bàbá wa,
Bàbá o, Àmọ́ rírì o, ẹ kú oríire.
ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Oríire
Orílẹ̀-èdè o, ẹ ò ní dìrú.
Lágbára Ọlọ́run.
Bàbá wa o, ayé yìí á dára.
Bàbá wa.
Nonsense.
Hey, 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 hey.
I have told you this severally.
Ọkùnrin rọra.
Okay. What are you trying to insinuate?
Eh. Okay. Ẹ jọ̀ọ́, kí ló lè nú ẹ̀ báyìí? Bàbá ni dígí, ìyá ni wúrà.
Okay. So, right in front of your children, you are comparing me to a mirror. While you are a gold? Abi? Mirror? You mean mirror, ordinary mirror that can break away at any time?
Ah, this man.
No, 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 no. That I am not going to take.
Ah!
And a minute. I am not going to take that.
Wọ́n ní ìyá ni wúrà, bàbá ni dígí.
Woman, I said stop it. Stop it.
Please calm down.
I will not stop
Calm down.
What nonsense?
Ah, kí ló dé?
How can you be
You are a mirror. You are a mirror. There's nothing you can do about it.
I know you know you are in the presence of God and you have respect for God and the grandpa in front of you. As we celebrate 2020 Father's Day with the theme, "I am the mirror." Sir, just like we have this argument, some fathers would like to know why fathers are likened to a mere mirror that can break easily.
Thank you. Thank you very much. That is the issue.
And mothers are likened to gold.
Omi sùúrù.
Ẹ mà ṣe o. Thank you.
Omi sùúrù mu.
Exercise patience.
Ah. Hey. Èyí tá à ń wí náà nìyẹn.
That is what we are saying.
Tó bá jẹ́ pé o mọ ipò tí jíjẹ́ àwòjíji tó tò ẹ́ sí,
If only you understand your position as a mirror,
kò ní sí àríyànjiyàn ń bẹ̀.
There will be no argument.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ìgbà ayé ìjọ́un àná tó jẹ́ pé àwọn bàbá wa ní ìyàwó púpọ̀.
In those days when our forefathers had several wives,
Kọ́lọ́mú dọ́mù ìyá ẹ̀ gbé lọ̀rọ̀ gbà náà.
Each woman was responsible for rearing her children.
Èyí ni pé àwọn ọmọ ìyá wọn ni wọ́n máa ń sábà rí.
That it means that each child was closer to the mother.
Òun ni wọ́n fi ojú ọ̀rọ̀ wò ó pé gẹ́gẹ́ bí wúrà nìyá jẹ́.
That was why women were taken to be gold.
Ṣùgbọ́n bàbá làwọn ń wò.
But they were looking to the fathers.
Ìwọ ni wọ́n ń wò.
Everyone is looking to you.
Àpẹẹrẹ rẹ òun ni wọ́n ń wò.
They are seeing your examples.
Wọ́n fẹ́ rí bó o ṣe wà.
They want to see you as you are.
Wọ́n fẹ́ kí ìwà ayé wọn kó rí bí ìwà ayé tiẹ̀.
They want their lifestyles to be like yours.
Ńgbà wọn bá sì jáde lọ, ọmọ ta ni ọ́, wọ́n ń sọ pé ta nìyá rẹ̀, wọ́n sábà sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ tún retí ọjọ́ ayọ̀ àwọn ọmọ yín, lórúkọ Jésù, yóò bá yín láyọ̀ àtàláfíà.
Those trusting you for days of testimony like this,
Gbogbo ẹni tó sì ní ìdádúró, lórúkọ Jésù, wọ́n ò finú soyún, a ó sì ṣe àjọyọ̀ ìbímọ.
All those having delay will carry their children.
Bákan náà, ìdílé Olúbànbí, ìdílé kan náà tó ń dúpẹ́, ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìbí
Someone is thanking God for birthday
pé Ọlọ́run tó fi kún wọn lọ́dún yìí.
that God has added to his or her year.
A gbàdúrà fún yín, ọdún yìí ó máa pọ̀ sí ni o nínú ayọ̀ àti àlàáfíà.
We pray your days will be long in joy and health.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So shall it be.
À ń gbàdúrà lónìí pẹ̀lú ìdílé Olúbànbí.
We will pray today with the Olubambi's family.
Ní táìmù gbogbo ìṣèdè òní bàbá nínú ilé náà lọ sílé ayérayé.
The father in the home passed on during the lockdown,
Àwọn sì ń jáde lónìí.
and the family is coming out today.
Mọ̀mọ́ Olúbànbí àti àwọn. Hallelujah. Olúwa, dúpẹ́ torí pé ọ̀dọ̀ yín la ti wá, ọ̀dọ̀ yín la ó padà sí.
Lord, we thank you because from you we have come and you will return.
A dúpẹ́ lórí ayé ọmọ yín, ìránṣẹ́ yín, bàbá Olúbànbí tẹ́ ti pè sílé ayérayé.
Thank you for the life of your servant and son, Baba Olubambi, whom you have called home.
Nígbà tí wọ́n wà láyé, ẹ̀yin lẹ́ ń tọ́jú ìdílé.
When he was alive, he took care of the family.
Nígbà tí ẹ ti pè wọ́n sọ́dọ̀,
When he has returned to you, Lord, take care of your servant
Olúwa, tọ́jú ìránṣẹ́bìnrin. Ẹ tọ́jú àwọn ọmọ wọn.
Take care of his children.
Ọjọ́ ọ̀la yín yóò dára.
Your tomorrow will be great.
Ẹ̀rù kò ní bà yín.
You will not be afraid.
Ẹ ṣe ń jáde, ẹ ò ní jáde sí ìbànújẹ́.
As you go out, you will not go out in sorrow.
Ẹ ní jáde sí ẹkún.
You will not go out with weeping.
Olúwa yóò sì tù yín lára.
And the Lord will comfort you.
Olúwa, fi wọ́n lé yín lọ, ẹ máa wà pẹ̀lú wọn.
Lord, be with